Òun mo ṣe èmi ṣe mọ̀mọ́ gẹ̀gẹ́, gẹ́gẹ́ tèmi yé mi o. Òun mo ṣe èmi ṣe Mummy G.O. gẹ̀gẹ́, gẹ́gẹ́ tèmi yé mi. Òun mo ṣe èmi ṣaya Daddy G.O. gẹ̀gẹ́ tèmi yé mi o. Òun mo ṣe èmi ṣolórí ẹgbẹ́ gẹ̀gẹ́, gẹ́gẹ́ tèmi yé mi. Mo ní bógun ayé bá wọlé, bó bá wọlé, ìyá mi á mọ́ jàdúrà. Báyọ̀ ayé bá ti dé, bó bá ti dé, ìyá mi á mú jòjò gẹ̀ǹgẹ̀. Mo léyìí mo ṣe mí ṣe ìyá gẹ̀gẹ́, gẹ́gẹ́ tèmi yé mi, tèmi yé mi. Congratulations, Mommy G.O. 20 amazing years. 20 years of imbibing Christian ethics, excellence in women globally, female ministers globally. Thank you. Thank you so much. I look at you and I know that you have been graced by the Trinity. You have been favored by a loving family. You have been supported by generals of Christian faith, and you have been celebrated globally by all who lovingly call you Mommy G.O. You are indeed one example of quality leadership worthy of emulation internationally. We are so proud to be associated with you, Pastor Foluke Adeboye, on this celebration of 20 years of Feast of Esther. On behalf of members of Cares Global Network, Divine Connection, Graceful Women Ministry, Excel Leadership Academy, and of course, Walk with Widows, I, Dr. Omolola Omoteso, congratulate you. And I pray that God would renew your strength for the task and the testimonies ahead. God bless you. God keep you. God make his face to shine upon you now and always. We love you.